Bẹ́ẹ̀dá bá mọ̀ núrò, ó yẹ kó mọ̀ pẹ́ dá o. Ó yẹ kó mọ̀ pẹ́ dá lọ́wọ́ lára ọba tó dá sílẹ̀ ayé. Yusuf Ọláwálé Àmùdá, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. Ayẹyẹ oríkádùn rẹ dé o. Ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tí ó sì láyé mọ́. Ọ̀pọ̀ ń bẹ láyé bí aláìsí. Kí ló gbé fẹ́lẹ́dùmarè tó dá ọ sí? Kò sí ìfẹ́ Ọlọ́run ọba náà ni. Mo ní kó o pẹ́ láyé bí mo pẹ́ tí pẹ́ o, kó o pẹ́ bí mo pẹ́ tí pẹ́. Kó o fọwọ́ pawú, kó o fèrèkì jobi. Ó ní mo sì láyé. Ikú ìpẹ́ta lójú ràn. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra wùsà, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Mo ní kó o gbó, ayé ò ní rí ọ sá, ò ní má padà sáyìí dá. Ikú ò ní fílẹ̀ rẹ́sẹ̀ bùgbé. Ìgbà ọdún Àmùdá, ìṣẹ́jú kan náà ló jẹ́. Máa jayé orí ẹ, ìbànújẹ́ ò sí lọ́rọ̀ rẹ. Ọlọ́dún mọ́dún, olóṣù mọ́ṣù, ó ní fọ́dún èyí dágbére fáyé. Ọjọ́ ìbí dùn ó lárinrin, a fi ń gbé oore Olúwa ga náà ni. Owó rẹ ó mọ̀ pọ̀, ọlá rẹ ó mọ̀ pọ̀, ríríṣe rẹ ò ní dúró. Bá mi kíyàwó rẹ, ọba òkè ò ní fi kúyà yín kíákíá. Mo ní kí o bá mi tọ́jú ọmọ tó o bí. Bísú ọmọ bá jìnnà o, wọ́n ní fi yín ṣàwátì láyé. Ó ní tánà ó sàrí ọmọ. Ǹlẹ́ o, ọmọ arókè ní ìfẹ́ olùkọ̀tún. Ọmọlẹ́mọ́lá, ọ̀njọ́rò, ọ̀njàsìn. Ọmọ ìjà dọ́là iná sábù rọgọjọ́. Ọmọ ọlọ́lọ́lọ́ aládé lọ́n ti lọ. Abọ́lọ́ tìngìnrín ọlọ́. Ọmọ abúlẹ̀hún ya odò, abúlẹ̀hún ya òṣoṣun. Ọmọ àníhùn dídùn lọ́gbà olùbárò. Ọmọ alákọ̀ méjì, ìkàn bí ọbarun, ìkàn bí òjòlá. Ọmọ aládé ìkọmọ, àgbọ̀mọ ilé tarúgbó tarúgbó. Ọmọ awọ́hóbẹ̀kúnjà. Mo ní tó o bá ń gbọ́ tí mo bá ń wí, tétí ẹ bá ń já ọmọ mi kan. Èmi Àkànjí ọba ẹ̀sà ló ń kí ọ wípé ìgbà ọdún ìṣẹ́jú kan náà ló jẹ́.